Kéré o, ẹ tún kú dédé wòye níbi tẹ́ ti ń láǹfààní láti wo ìkànnì. Ẹ tún káàbọ̀ sórí ìkànnì yìí pẹ̀lú èmi ọmọ yín tẹ́ nífẹ̀ẹ́, tèmi náà ṣe bẹ́ẹ̀ tí mo fẹ́ràn yín dáadáa, bàbá kéde yín náà ni. Wípé bẹ́ẹ̀ tí wọ́n pé àwọn ọ̀rọ̀ tó ti ń lọ lọ́tùn, tí ń lọ lósì ni àwọn ọ̀rọ̀ tó kan ẹ̀yin, tó kan ẹ̀mí, tó kan gbogbo wa lápapọ̀. Wọ́n ní àríwòye àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ àwọn ọmọ ilẹ̀ Áfíríkà àti àgbáyé, tó ti ń lọ lórí ọ̀rọ̀ kan tó ní ṣe pẹ̀lú bí àwọn ààrẹ tó ń jẹ ní ẹkùn ilẹ̀ Áfíríkà, ìyẹn ilẹ̀ African continent, bẹ́ẹ̀ ni tí wọ́n ṣe máa ń fi jàgídíjàgan, bẹ́ẹ̀ ni ní election violence lọ́tùn lósìn gba ìṣàkóso ìṣèjọba. Ọ̀rọ̀ yìí tí wọ́n ń ka àwọn èèyàn, pàápàá jùlọ àwọn tó ní ṣe pẹ̀lú ẹ̀ka ètò ìṣèlú lágbàáyé lómìnà. Bẹ́ẹ̀ ni wọ́n ní àwọn orílẹ̀-èdè tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n gbé sí ìgbéléwọ̀n, wọ́n ní níbẹ̀ láti rí orílẹ̀-èdè Cameroon, jẹ́ pé ààrẹ wọn tó ti ń ṣe ìjọba láti ọdún 1982, ní ọdún November 1982, bàbá yìí Paul Biya, tó jẹ́ pé bàbá yìí kò dín ní ọmọ ọdún 92 years of age, tó jẹ́ pé ó ti lé ní 40 ọdún tí bàbá yìí ti ń ṣe ìjọba. Bàbá yìí jáwé olúborí lẹ́ẹ̀kan sí i. Bákan náà ni wọ́n tún sọ pé nínú ìtàn ní àgbáyé, bàbá yìí ló jẹ́ ẹni tó ti dàgbà jùlọ nínú àwọn ààrẹ jùlọ ní àgbáyé, tó jẹ́ pé ẹni tí ó wà ní ipò ààrẹ jùlọ ní àgbáyé, tó jẹ́ pé nígbà tí ètò ìdìbò yìí yóò ṣe bẹ́ẹ̀ tí wọ́n kéde ètò ìdìbò tí wọ́n ṣe lọ ní kòpẹ́kòpẹ́ yìí, ó mú èmi ò gbà tiẹ̀, ìwọ ò gbà tèmi dání, tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ló ti ṣòfò. Bákan náà wọ́n ṣe bẹ́ẹ̀ wọ́n mú orílẹ̀-èdè Tanzania, níbi tí ààrẹ wọn lọ́wọ́lọ́wọ́ báyìí, ìyẹn Samia Hassan, tí ìyá yìí náà ti ṣe bẹ́ẹ̀ ló ti jáwé olúborí, tí ó sì ṣe ìjọba ààrẹ fún ọdún 5 sígbà tí a wà yìí. Bí a kò bá gbàgbé, ààrẹ yìí ló gun ipò ààrẹ ní ọdún 2021, nígbà tí ààrẹ tó wà ní ipò nígbà náà, ìyẹn John Magufuli, tí bàbá yìí ṣe bẹ́ẹ̀ tí wọ́n papòdà ní ọdún náà, ní ààrẹ yìí tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n gun orí ipò gẹ́gẹ́ bí obìnrin àkọ́kọ́ tí ó jẹ ààrẹ ní orílẹ̀-èdè Tanzania. Wọ́n ní bó tilẹ̀ jẹ́ pé nígbà tí màmá yìí ṣe bẹ́ẹ̀ tí wọ́n wọpò ààrẹ nígbà náà lọ́hùn-ún, màmá yìí mú àwọn iṣẹ́ tó dáa tó dáa wọ́n mú sàlóògùn, tó jẹ́ pé wọ́n rí ojú rere gbà láti ọ̀dọ̀ àjọ IMF àti àjọ World Bank, tó jẹ́ pé wọ́n mú àwọn ètò kan lọ́tùn lósì tó mú ayé dẹrùn fún àwọn èèyàn, pàápàá jùlọ nígbà tá a ṣẹ̀ṣẹ̀ ń kúrò nínú kòbọ̀lì COVID-19. Wọ́n ní ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ló ti wá rí ìyá yìí pé ohun tá a pè ìyá yìí kọ́ ni ìyá yìí ṣe bẹ́ẹ̀ ni wọ́n jẹ́, wípé màmá yìí gbogbo ọ̀nà láti fi pa àwọn ẹgbẹ́ alátakò lẹ́nu mọ́ ni màmá yìí Musa lóògùn, tó sì jẹ́ pé ó ṣẹlẹ̀ nínú ètò ìdìbò tí ó wáyé ní kòpẹ́kòpẹ́ yìí. Bẹ́ẹ̀ ni tó jẹ́ pé màmá yìí ló jáwé olúborí, tó jẹ́ pé ìdá 2 péré ni ó dín kí màmá yìí ní ìbò tó kò dín ní 100% of votes, ìyẹn 98% ni màmá yìí ṣe bẹ́ẹ̀ tí wọ́n ní, tó jẹ́ pé wọ́n ti yọ ẹni tó jẹ́ tó ń dojúkọ màmá yìí, ìyẹn alátakò rẹ̀, wọ́n yọ kúrò nínú eré ìdìbò, wọ́n disqualify rẹ̀ pátápátá pé ẹni yìí ò ṣe bẹ́ẹ̀ kò qualify, bẹ́ẹ̀ ni láti díje ipò ààrẹ, tó jẹ́ pé màmá yìí ló ṣe bẹ́ẹ̀ ló padà wọlé. Ó ní ṣùgbọ́n ní kíkéde tí wọ́n kéde pé màmá yìí ló padà síbẹ̀ ló jáwé olúborí, ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Tanzania ni wọ́n fọ iná sójú kẹ̀kẹ́, tó jẹ́ pé wọ́n bẹ̀rẹ̀ sí ní fi ẹ̀hónú hàn lọ́tùn lósì, tó jẹ́ pé ẹ̀mí tí kò dín ní about 700 lives ló bá ìṣẹ̀lẹ̀ yìí rìn. Wọ́n ní ṣùgbọ́n o, màmá yìí ò rí lè rò èyí tí màmá yìí ó ti ṣe tí ó tẹ̀lé ẹ̀ ni pé wọ́n yọ ẹ̀rọ íńtánẹ́ẹ̀tì, bẹ́ẹ̀ ni tó sì jẹ́ pé àwọn èèyàn ríra wọn bá sọ̀rọ̀ lọ́tùn lósì, tó sì dá ọ̀pọ̀lọpọ̀, tó jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ nǹkan kó ṣe bẹ́ẹ̀ kó dojúrú. Wọ́n ní bó tilẹ̀ jẹ́ pé ní ọ̀sẹ̀ tí a wà yìí àbí ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n búra fún màmá yìí gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Tanzania. Wọ́n ní ṣùgbọ́n àwọn èèyàn tó wá níṣe pẹ̀lú ọ̀tún ìṣèlú lágbàáyé, wọ́n ti wá wò ó lọ́tùn lósì pé ọdún wo, oṣù wo, ìgbà wo nílẹ̀ Áfíríkà yóò tún sinmi ogun, pàápàá jùlọ lórí pé bá a ṣe ń yan àwọn olórí wa ní lásìkò ìdìbò, torí pé pàálẹ̀ ní pàálọ́la tíjú wọn bá fọ́ yóò di ràbàràbà ní o. Àwọn tá a lá fẹ́ ṣèjọba lé lórí náà ni wọ́n tún ṣe bẹ́ẹ̀ ni wọ́n ń sọ ẹ̀mí wọn nù lásìkò ìdìbò yìí o. Ṣé bá a ṣe máa lọ rèé? Ẹ̀yin aráalé, ẹ jẹ́ ń gbóyìngbá yín, kí tiẹ̀ lẹ́yìn rò pé ilẹ̀ Áfíríkà lè ṣe láti wà lọ́wọ́ wájú, pàápàá jùlọ láti yàgò fún nǹkan tí wọ́n ń pè ní electoral violence nígbà ìdìbò, tó jẹ́ pé á dìbò nírọ̀wọ́ ìrọsẹ̀ tí ó sì ní mógun wá rárá o? Kò tún ní jù báyìí lọ lábala yìí. Bàbá kéde ní ká tún mú yẹn náà ká tún fi wò ó ni o, torí pé ọ̀rọ̀ tó kàn yín tó kàn èmi ni o. Wọ́n sì ní ikú tó ń pa ojúgbà yín báyìí, òwe ló ń pa fún mi o. Ó ń bọ̀ ń bọ̀, àwọn là ń ṣe bẹ́ẹ̀ là ń dẹ́ẹ̀dẹ́ o. Ó fẹ́ẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè ní ilẹ̀ Áfíríkà, ní African countries, ní lọ́gbọ́lọ́gbọ́ yìí kò tí ń ṣe bẹ́ẹ̀ tó wáyé. Títí dìgbà míì tá a tún máa láǹfààní láti pàdé lórí àtẹ ẹ̀kọ́ náà lè kọ́kọ́ wa ó dàbọ̀.